Ah, ó ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ lórí ikú Tọ́ba Ìjayà yà, bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé gbogbo wa la mọ̀ wípé wọ́n ti sin. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ikú ẹ̀? Àwọn kan ní ẹni tó bá ti ipa idà pa ni, ibi idà náà la máa fi pa òun náà. Ọ̀rọ̀ ikú Tọ́ba Ìjayà ó ti wá di gbàgbòs lórí social media báyìí. Ó ti wá di nǹkan tí oníṣíbí yọ síbí, onífọ́ọ̀kì ń yọ fọ́ọ̀kì, ọlọ́bẹ ń yọ ọ̀bẹ. Ọ̀rọ̀ yẹn ti wá di gbọ́n mi sí omi òtó. Bí àwọn apá kan ṣe ń sọ wípé Tọ́ba Ìjayà èèyàn gidi ni, afúnni lóúnjẹ má wo bẹ̀, olówó tí ń fowó ṣàánú, èèyàn ò lè bá ẹkún dọ̀dọ̀ ẹ̀ kó tún bá ẹkún jáde. Wọ́n ní tó bá bá ẹkún dé ọ̀dọ̀ Tọ́ba Ìjayà, ẹ̀rín ló máa bá jáde. Àwọn apá kan sọ wípé ǹjẹ́ mọyì ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ Tọ́ba Ìjayà tá à ń sọ̀rọ̀ pẹ̀ yìí? Ǹjẹ́ mọyì ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ ẹ̀ lọ́kùnrin lóbìnrin? Ǹjẹ́ mọyì ẹ̀mí tó ti dá légbodò? Àwọn kan tiẹ̀ tún sọ débi wípé ǹjẹ́ mọ iye orí tó ti fi gbá bọ́ọ̀lù ní Fádèyí, mọ́ Jíbówú, mọ́ Pangúfò onípààrùn, pé ńgbà tí àwọn ọjà kan ṣẹlẹ̀ ní ìgbà kan, ńṣe ni wọ́n kàn fẹ́ra wọn cascos. Wọ́n ní bàbá kan dá jẹ̀jẹ̀ dé láti ibi iṣẹ́ or something like that, ó sùn síwájú ilé ẹ̀. Wọ́n ní wọ́n ṣe lọ gé lórí mọ́wájú ilé ẹ̀ nìyẹn. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Wọ́n lórí bàbá yìí ni wọ́n fi ń gbá bọ́ọ̀lù títì. Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu, ó bu iyọ̀ sí i. Ìsọ̀nì kò ṣeé pọ́nlá, iyọ̀ rẹ̀ kò ṣeé tú dànù. Àwọn kan ń ròyìn ẹ̀ ní dáadáa, àwọn kan ń ròyìn ẹ̀ láburú, àwọn kan ní igbá tá a bá fi wíkà òun náà máa fi ń san. Àwọn kan ní èèyàn ò lè gbàlùbọ́sà kó lóun fẹ́ ká ẹ̀fọ́. Wọ́n ní nǹkan tó o bá ti gbìn òun náà ló máa ká. Ọ̀rọ̀ ikú Tọ́ba Ìjayà ó wá ti di controversy báyìí. Lẹ́yìn sísí tọ́ sí òun lóríṣiríṣi ọ̀rọ̀ ló wá ń jáde lórí ọ̀rọ̀ ikú Tọ́ba Ìjayà. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ kan nìyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ẹlẹ́yẹlé Global TV, ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral, ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí. Tó yẹ pígbà àkọlé lè tẹ come across page yìí, ẹ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ṣé rí ọ̀rọ̀ ikú Tọ́ba Ìjayà yìí? Wọ́n ní olè ò ní jàgbà kó má ṣe lójú fìrì, kó o tó lè bá débi wípé àwọn èèyàn máa ṣọ́ ẹ sáàfù, wọ́n máa wá yin ìbọn fún ẹ. A jẹ́ pé ìwọ náà ti ní skeleton kan nínú cupboard ni, because o sáà lè má ní skeleton kankan nínú cupboard káwọn èèyàn kan dèdè sùn kan dẹ̀ jí láàárọ̀ kan kan ní ókè o, Tọ́ba Ìjayà èní ló ráyé mọ́. Ọ̀rọ̀ yẹn ó ní báwọn èèyàn ṣe ń sọ wípé ohun tó ti ṣe ló gbà. Ọ̀rọ̀ yẹn jọra wọn, torí wọ́n lóhun kan Fádèyí kan, òun kan Pangúfò onípàánù kan, òun kan Jíbówú kan ni. Wọ́n dẹ̀ ní gúdúgúdú ni kò kí ń fi ìgbà kan tó rálẹ̀. Ẹni tọ́lọ́run ò bá tí fẹ́ mú ni o, ẹni tọ́lọ́run ò bá tí fẹ́ mú. Wọ́n ní wọ́n tó pa gílíntì, tó fa wa gílíntì, tó fi rán gbẹ́kúdè, ṣé tí kò bá pa gílíntì, ṣé wọ́n lè rí awọ ẹ̀ fi rán gbẹ́kúdè? Ó ti dandan wípé ikú tó pa gílíntì tó fi rí awọ ẹ̀ fi rán gbẹ́kúdè, ó ń bọ̀ wá káwọ́ náà mọ́lé ní ọjọ́ kan, tó fi ṣó wípé kò sẹ́ni tí ò ní kú, kò dẹ̀ sẹ́ni tí Ọlọ́run ọba mi Èdùmàrè tí ó lè mú. Tọ́lọ́run bá ti sọ wípé àsìkò tó, ohun tóhùn kó jẹ, ohun tóhùn kó mu, ohun tóhùn kó gbé wọ̀, tọ́lọ́run bá ti sọ pásìkò tó, ìṣẹ́jú kò nílé. Òun láti máa ń sọ pé ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa, ire ló pé, ìkà ò sunwọ̀n. Ẹ jẹ́ ká ṣe rere. Ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ Tọ́ba Ìjayà. Ká wá gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ. Báwọn kan ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa, bẹ́ẹ̀ ni àwọn kan sọ wípé ìwà burúkú tó ti hù òun ló gbẹ̀san ẹ̀. Ọlọ́run ló mọ nǹkan téèyàn kan ò mọ̀ o. Ọlọ́run ló mọ nǹkan téèyàn kan ò mọ̀. Ẹni tẹ́ ẹ sọ pé ìwà ẹ̀ dáa, Ọlọ́run ló mọ̀. Ẹni tẹ́ ẹ sọ pé ìwé ò da, ìkà ni, apààyàn ni, Ọlọ́run ló mọ̀.
Ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn èèyàn sọ kí wọ́n á tó gbé yín débẹ̀. Ẹ bá mi share fídíò yìí lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́. Ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV tó ẹ gbígbà àkọlé yìí tẹ come across page yìí. Tẹ bá gbọ́ information yìí tán, mo fẹ́ kẹ́ bá mi fi èrò ọkàn tí iná hàn lábẹ́ comment section. Ẹ máa tẹ̀lé mi ká lọ. Ọ̀rọ̀ Tọ́ba Ìjayà ó ti gbẹnu tán o, ó gbẹnu tán o.
Ẹ Skido ló wá padà á kọ̀ tó
Àbí èwo ni iṣẹ́ mo jókòó sórí ẹni ṣe máa mọ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ.
Àwọn ìdí báwo mo ṣe mọ̀.
Ẹ bọ̀kọ̀ tó bá ti wà ń sọ mi lè fa kọ̀ bàrígà mọ́ gbogbo ẹ̀ lọ ẹ̀.
Ẹ lè lọ pa family yìí kan, ẹ lè máa sọ family yìí yẹn fún wa kọ́ pa.
Ẹ nù àwọn gbọ̀n kan lẹ̀ fún òun ni sígbó ẹ̀jọ̀ ẹ Skido ló wá gbà bẹ̀rẹ̀ sí. So iṣẹ́ wọn yẹn, ẹ wò ó lọ fà á. Ṣó ti yẹ yín? Iṣẹ́ wọn yẹn lọ fà á mọ́ ṣe iṣẹ́ àgbèrò, iṣẹ́ àgbèrò, iṣẹ́ tó lọ fà ni, iṣẹ́ kú ni. Mi lè fún ọ̀tá mi, ọ̀tá mi mo ò lè sọ pé kó máa ṣe ẹ̀.
Wọ́n máa ń lè para wọn. Mo fẹ́ wà bẹ́ẹ̀, mo fẹ́ wà bẹ́ẹ̀ náà.
Iṣẹ́ tó yẹ pé ẹ lè mú tẹ́sọ̀rà yín tó bá lẹ́gbẹ̀ẹ́ yín báyìí, wọn bí yín dáa sọ pé tẹ́sọ̀rà ṣáà tó fi jókòó pẹ́ ń bọ̀ pẹ́ fẹ́ lọ tẹ́ pé kẹ́ wá jókòó síbẹ̀. Ṣé yẹn ṣẹ́ nìyẹn?
Wọ́n máa gbọ̀n kọ́lẹ̀ síbẹ̀, wọ́n máa gbọ̀n kọ́lẹ̀ rẹ̀.
Ah.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ẹ̀ nà nǹkan lẹ̀, gbogbo wọn máa ń ṣọ́ra wọn lápá, wọn ń ṣọ́ra wọn.
Wọ́n ṣọ́ra wọn ni. Mo ṣe ń gbọ́ mi mọ̀ bóyá lóòótọ́ ni bóyá rọ́ ni o, ẹ má ṣe ẹ jọ o, mi ò sọ mi ò, ìròyìn ni o. Nǹkan tí mo gbọ́ ni pé wọ́n ní jẹ́ pé wọ́n lọ sí báyìí.
Allegedly lẹ máa fẹ́ má ní ẹjọ́.
Allegedly omi ò. Wọ́n ní jẹ́ pro wa, wọ́n ní jẹ́ pro wọn, wọ́n lòun náà wà ní, wọ́n náà ń tọ́jú òun náà báyìí. Pé wọ́n jẹ́ kẹ́lẹ́ bọ̀ pé wọ́n náà wà níbi kan tó ń tọ́jú ẹ̀ báyìí, parí òyà. Pé wọ́n jẹ́ kẹ́ni àwọn pẹ̀sì.
Japrons sá lọ.
Ẹ confirm náà.
No. Japrons sá lọ. Nǹkan tó wà ń bẹ ni pé nígbà tí.
Ọdún wọn fẹ́ jẹ́ torí Ọlọ́run, kí ló máa ṣe tàdé mi àjọpín yìí o, kí ló confirm níbo?
Nú mi ìbámu rí wí, ṣé mo dún mi sọ pé kí ni mi ìbá ń wí ìyá mi.
Ókè ó yá.
Japron sá lọ ni because wọ́n ní pé kí wọ́n mú bọ̀bọ̀ kan, wọ́n ti mú bọ̀bọ̀ yẹn nísìnyí. Bóyá fọgànẹ́sà lọ pé bọ̀bọ̀ yẹn.
Yes, fọgà ó ń ṣe car wash náà.
Ó ń ṣe car wash. Nígbà tí Tọ́ba ń lọ, ó lọ salute Tọ́ba, Tọ́ba kó 4,000 fún. So nígbà tí Tọ́ba kó 4,000 fún, ó wá ṣe audio, ó wá ṣe audio sí èèyàn kan, ṣe mọ̀ illiterate ni pé à ó ti ń bọ̀ o, Tọ́ba ti ń bọ̀ o, Tọ́ba ti ń bọ̀ o. Ó ṣe sí èèyàn kan, èèyàn tó ṣe sí yẹn, ìyẹn kàn wọ́n pé kí eléyìí yẹn yóò kàkún. Òun á rò pé audio yẹn ò lọ, òun wá ṣe sí àwọn tó wọn níṣẹ́ gangan wípé ó ti ń bọ̀ o, aláyé ti ń bọ̀ o. So nígbà tí wọ́n wá kéde wípé wọ́n kú, èèyàn kan dà pé èèyàn kan ṣe audio sí mi, bó ṣe lọ mú bọ̀bọ̀ yẹn nìyẹn. Bọ̀bọ̀ yẹn bá ní kọ́yẹ́ kóun jẹ́wọ́ 5 million lọ fún òun.
Yes.
Ṣáà kà wọ́n, wọ́n ti mú bọ̀bọ̀ yẹn nísìn. So ìyẹn ni ó dàbí pé ó kàn wọ́n J-Pro àti J-Pro ṣe sá lọ.
Ẹ̀yà mo fọ́dé ìtàn àbí lẹ́yìn ìyẹn ṣọ́dún tún mẹ́lòmíì. Ẹ̀mọ̀ pé ìtàn sọ ni.
Ìyá mi.
Bí mo ṣe mọ́ dàpọ̀ náà mẹ́ta náà.
Ìyá mi. Ẹ máa gbọ́, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa rí pé ọ̀rọ̀ yìí.
Àdébí another fighter o, ẹsẹ̀ ẹsẹ̀ adé ọmọ àjà ọmọ nítorí ọlọ́pàá wà ń bẹ̀.
Ó máa lọ fà because ní Kétu ń bí báyìí, ní Kétu ń bí báyìí, bí ìgbà tán ṣèkà fún Kétu ni ní gbogbo ẹ irú bọ̀bọ̀ yẹn tán mú sí gbogbo nǹkan tó ń lọ, àwọn tó máa ti dárúkọ wọn ní kẹ́kẹ́ gbọ́ ẹni tí.
Ẹ̀dúró, báwo ni Fádèyí ṣe jìnnà sí Kétu? Ṣó tí kò jìnnà rárá ni?
Kò lọ náà fà
Kò jìnnà, but ilé tó kọ́kọ́ kọ́, òun ló ní street Fádèyí, ilé tó kọ́kọ́ kọ́ Fádèyí ló Òun ló ní street ẹ̀.
Òun náà ló ní tíkẹ́tù. Òun náà ló ní Kétu.
Òun ló ní tíkẹ́tù. Ilé tó kọ́kọ́ kọ́ Fádèyí, Fádèyí lọ sí sí.
Láti Ìsọlọ̀ sí Oṣòdì, ṣé bóyá rí ni àbí kò tó bẹ́ẹ̀?
Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀.
Tó bẹ́ẹ̀, òkè. Láti ìyànà Sọlọ̀ sí kọ́lẹ́jì nǹkan, ṣé bí bẹ́ẹ̀ nǹkan?
Ìyá.
Ok.
Kọ́lẹ́jì ayé, kọ́lẹ́jì ọ̀nà ayé àbí yà.
Ok.
Kò jìnnà, kò jìnnà rárá.
Ó jìnnà, but straight road.
Kò jìnnà because Ẹ rí.
Kò jìnnà. Ó dàbí bí ẹ̀kọ́ tí àwọn ṣe rò pé ládùúgbò àwọn lọ́wọ́ wà.
Ṣé ọmọ àmọ̀lẹ́sọ̀ ọmọ sọ̀rọ̀ ni?
No, mo ń júwe gbogbo ibi tí mo lè mọ̀ ni. No.
Ok, Ayé bus stop sí Dálékọ́.
Yes.
Mi get it.
Ẹ máa gbọ́, ẹ mọ̀ bí.
Lásìkò
Ẹ̀hún náà yà LASUTECH yẹn, yà LASUTECH yẹn sí, ẹ mọ̀ pé ọjà kan wà ní ọjà tó ti ń tòrò.
Mi mọ mi.
Ẹ yà ẹ gorí bíríìjì, yà bó ṣe rí nìyẹn.
Tí bá gorí bí bàbá sọ̀kalẹ̀ ńkọ́? Ṣé bẹ́ẹ̀ ni?
Láti sọ̀kalẹ̀ ọjà tó yà ẹ̀sà lè bí tó láti sọ̀kalẹ̀ bó ṣe ibi tó dé nìyẹn, ibi tó dé gangan nìyẹn látàyè débẹ̀.
Àdúgbò ló wà.
Kò jìnnà.
Sọ pásí nìyẹn.
Kò jìnnà sílẹ̀.
Mo mọ onípàánù láti onípàánù dé Bangrúfù yẹn kọ́, mo mọ̀ yẹn. Àkójìnà ń gbà yẹn. Ọba ní kò yẹ ẹ̀sà.
Kò jìnnà. Ah, Maryland Ọba ní kò Anthony kíná porúkọ ẹ bá kò jìnnà síra wọn, kò ń ṣe ibi tó Kétu síbẹ̀ yẹn, kò jìnnà síra wọn sí Fàdé.
Kò jìnnà, àdúgbò lọ bá.
Fàdéyìí sí Kétu, ṣé ó máa tó kò tó 20 minutes o tí ó bá
20 minutes kẹ, 20 minutes báwo?
Ló bá ṣe júwe sí láti LASPOTECH, bàbá gorí bíríìjì yẹn sọ̀kalẹ̀ tí ọjà Adálékọ́.
Ẹ yà ibẹ̀ yẹn yà.
Tó bá kébẹ̀ ṣe júwe níbi tẹ́ ṣe júwe sí yẹn.
Kò jìnnà.
Àdúgbò lọ báwo ló ṣe wá padà?
Ẹ Àdúgbò yẹn kò jìnnà.
Dírẹ́bà yẹn ló wá wà wálé padà ni.
Driver ló wà wálé padà, mo ti gbàgbé.
Ó gba one way, one way.
Ẹ ọjọ́ fún driver yẹn níbọn lẹ́sẹ̀, so yẹn ló wà wálé padà. So bọ̀bọ̀ wo ló gbé o? Àwọn aládùn, àwọn ọmọ ó ṣe dá ọmọ ìgbé nà sí bó ṣe gbé láti Fàdéyìí ni òun ló ní kó máa, òun ló sọ̀rọ̀ máa gbé kó máa gbóhùn lọ sáyé ṣá. Mi mọ bọ̀ nickname bọ̀bọ̀ yẹn ni mo mọ̀, mo ti gbàgbé, mi ò mọ orúkọ ẹ̀ gangan bó tó gbé. Bọ̀bọ̀ yẹn kan ṣì ń sọ ní ìjọ tí wọ́n ń sin yẹn, ẹ máa gbọ́, ẹ máa wọ́n fídíò yẹn, wọ́n sì ń sọ ìjọ tí wọ́n sin yẹn.
Ẹ mọ̀ pé àlàyé gan sì wà òkè tí gbogbo èèyàn ń dúpẹ́ tán pòsí pé Olúwa ṣeun o, Ọlọ́run ṣeun gbogbo.
Bí kò sọ̀rọ̀ náà, òun náà sọ pé ó sọ̀rọ̀.
Ó sọ̀rọ̀ Ó wà òkè, bẹ́ẹ̀ ni ó wà òkè. Ìgbà tó máa di pé ó dológun transfer yẹn náà ni.
Nǹkan tí àwọn èèyàn ṣe, nǹkan táwọn èèyàn ṣe ń lé
Because èmi ń sọ pé pé owó ti dé, àlàyé ti fira lẹ̀ pé òun ló ìjáyà òun ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ kan máa sọ pé kìíní.
Thank you.
Ẹ mọ̀, owó tówó bá ti dé, nǹkan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wà nìyẹn.
Ẹ mọ̀ pé lọ́jọ́ tí kinní yẹn ṣẹlẹ̀, àkọ́lé bí gbogbo yín ṣe sọ́ọ̀sì, kò mú ẹnì kankan lẹ́yìn, ṣèbí kò míyàn kankan lẹ́yìn náà, àfẹnitọ́ ló pé.
No, Òun ni mò ń sọ fún yín pé bọ̀bọ̀ kan tó pa ní tó ń jà ìyẹn tó ń ṣe kinní fún Gbàjàbíàmílà ìyẹn 3 months, ìjọ tó pé 3 months gangan gangan gangan, ọjọ́ yẹn náà lọ pa Tóbi. Ìyẹn náà wọ́n mú ṣẹlẹ̀ ní Sùúrùlérè ni, kò séèyàn kankan lọ́dọ̀ ẹ̀, ó ń dá lọ lé ni, wọ́n máa ń jẹ́ kó dá wà ní, wọn ò nẹ́rù kú èèyàn kan, wọn máa ṣọ́ wọn, tó bá ti dá wà lọ́ máa sáré fún wọn ní information yẹn. Wọ́n máa ń jẹ́ kó dá wà ní because tó bá wà pẹ̀lú ẹbí kú ẹ̀ kò possible.
Àgàlì ẹni ṣóun ní Àgàlì?
Ẹ Àgálì.
Àgálì.
Àgálì yà, Àgálì.
Ṣé ìyẹn náà union lòun náà? Àgálì yẹn náà union ni.
Ìyẹn ò ń ṣe union, kò ń ṣe union, but wọ́n ń ṣiṣẹ́ fún Gbàjàbíàmílà.
Ó possible kí Tọ́ba gan ti jẹ èèwọ̀ ẹ̀rọ bẹ́ẹ̀.
No, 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 kò jẹ́ ìwọ no. Àní bọ́n ṣe pa bàbá Àgálì yẹn náà ṣe pa ṣẹ́rí kìíní, ṣẹ́rí ikú wọn yìí. Ẹ mọ̀ pé election ti ń bọ̀, ó pín sí bóyá ìyẹn tàgálì yẹn, èmi ò mọ̀ because Àgálì ò kì í ṣe union, but ó ń ṣiṣẹ́ fún Gbàjàbíàmílà. Ìyẹn òun ti tiẹ̀ ẹyẹ gbogbo ẹ̀, òun ẹ̀kíní lòun ṣe. So APC gbé kéré àbí kí náà kọ́ ẹ̀. So bóyá àwọn ọmọ ẹ̀ ló pa òun.
Ẹgbẹ́kẹ́gbẹ́.
Ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ òṣì, ẹgbẹ́ òkùnkùn.
Bí òun ló pa òun because iṣẹ́ tó òun ń ṣe yìí, òun ń ṣe yẹn, everybody mọ̀ òun ń ṣe yẹn, ó dẹ̀ ń ṣe fún Gbàjàbíàmílà, but Tọ́ba ò ṣe ẹgbẹ́ òkùnkùn, everybody mọ̀ kò ṣe ẹgbẹ́ òkùnkùn. Ó ń fún wọn ní nǹkan o, wọ́n lè salute ẹ̀, but kò sí ọwọ́ ẹ̀ ń bẹ̀. Tọ́ba fúnra rẹ̀, ẹ wo Tọ́ba fúnra rẹ̀, ogun ni àyè tó máa ń gbéjà pàkọ́rùn nígbà táwọn lọ sí school nígbà àwọn máa ń ìjàpá máa wà lọ́rùn ẹ̀ báyìí ni. Ah, nígbà tó ń ṣe OPC,
Ajíbọ́sà.
Ẹ wò, ní Mushin, Babaládò, kò sẹ́ni tó mọ̀ Babaládò. Bàbá yẹn, ogun kan òun nìkan ló kojú Babaládò. Aládò gbọ́dọ̀ fẹsẹ̀ kan ní ó kojú ẹ̀ báyìí.
Mo kẹ́yìn ìyá mi, bàbá mi.
Ẹ kọ́lẹ̀.
Put it outside.
Bàbá Fowótádé, mo kíyàn. Ṣe rí kọ́lọ̀ ń ṣàánú wa onílẹ̀ Yorùbá yìí. Nǹkan tó máa kọ́ fẹ́ sọ ni pé kò sẹ́ni tó máa fi ọwọ́, kò sẹ́ni tó máa fọ́ sínú fúru ẹ̀ tí ò nùrùn mi o. Ẹ mọ̀ nǹkan tó máa ń dùn mí pẹ̀lú àwọn bọ́dà wa yìí, torí bọ́dà wa ni wọ́n, kò sẹ́ni tó máa nírú àwọn ògùn báyìí nínú ìdílé àbí ládùúgbò tí máa ní pé ikú ò ní dùn ún. Nǹkan tó máa ń ṣe àwọn bọ́dà wa yìí, èmi ò ń ṣe jagunjagun ni, òní jẹ́ tí mò ń ṣe, mi ṣe jagunjagun, jagunjagun ní ẹ̀yìn ìyá wa yìí. Bàbá wa ní odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ.
Ó máa gbẹ.
Ẹ mọ kò tẹ́ ẹ rìn, ẹ mọ bẹ́ ṣe ń ta mọ́ra nígbà tẹ́ ẹ ti débi tẹ́ ẹ dé. Ẹ mọ nǹkan tẹ́ ẹ fẹ́ bí a fẹ́ jáde, ẹ mọ bẹ́ ṣe ń ta mọ́ra ìgbà tó gún lé, tó ju ogun lé, tẹ́ pé wọ́n tẹ́ pé ẹ ń fèsì ogun, ẹ mọ kò tẹ́ ẹ rìn, owó máa wá dé, ipò máa dé, ọlá máa dé, ẹ wá relax. Wọ́n ẹ̀yin ìyá wa rẹ ní pé àròkọ la fẹ́ pa, àròkọ la fẹ́ pa fẹ́ni tí kò kópa yẹ jẹ. Ogun lè ṣẹlẹ̀, ẹni tí yẹ lè bógun lọ, ogun ni, ogun lè ṣẹlẹ̀, èèyàn bógun, èèyàn ò lè bọ́lá ńlé. Ipò tí yẹn bá bá rẹ̀ pé òun jẹ́ jagunjagun, torí wọ́n ní ẹ̀yin ìjà wa lẹ́ni pé ọjọ́ ogun là ń mọ̀ wúlò ọmọ burúkú. Bẹ́ẹ̀ ni, so kò lè sí kúrò ẹ̀ má ṣẹlẹ̀, kúrò ẹ̀ má wà bó ṣe wà nílẹ̀ Yorùbá ló wà nílẹ̀ Haúsá ló wà nílẹ̀ Guinea.
Ìgbò.
But káwọn bọ́dà wa kọ́ yìí máa para wọn mọ́. Ṣé máa dúró àwọn ẹbí tí ikú bọ́dà wa yìí tó ti affect àwọn ìyá kan báyìí, wọ́n máa wà tẹ́ pé wọ́n máa retí pé tó bá máa gba ìgbà kọjá, wọ́n máa fáwọn 2,000, tẹ́ pé 2,000 yẹn wọ́n lè rí mọ́. 2,000 tẹ́lẹ̀ ń gbà ní ọwọ́ tó bá dé ojúmọ́ yẹn, ó níbi tí 2,000 yẹn dé ní inú ẹ̀mí wọn tẹ́ pé wọn ò ní òpó rárá. Kí la gbé kí ló torí owó, torí òpó ẹ dẹ̀ máa nǹkan tẹ́ pé ẹ ti ṣe fúnra yín láti bí 10 years, 20 years back. Àmọ́ tẹ́ mo kàn fẹ́ gbá àwọn nítorí mo mọ̀ pé most wọn wà ní under conversation yìí báyìí tó jẹ́ àwọn brother ọ̀nà wọn alágbára ní pé ẹ mọ̀ pé tẹ́ ẹ rìn, ẹ mọ̀ rìn tẹ́ ẹ rìn kẹ́ tó débi tẹ́ ẹ dé. Ṣé ẹ kẹ́ máa túra yín lẹ̀ ni? Wọ́n túra wọn lẹ̀ ni nà. Kíyàn tó lè gbé oró ọta àbọ̀ fún láì gbé 1 hour ó ní wọ́n lẹ́ni ẹ jẹ́ tẹ́lẹ̀ kùnà o. Àwọn ọmọ bóyá ibi tó ti ń rò náà ni wọ́n ti nà ní nǹkan, bí a ti ń gbé wọn káàkiri hospital hospital pa ẹni sì lè yẹ o, wọ́n ti fún ní, wọ́n ti ṣe nǹkan míì fún torí mo bí pé èèyàn lè gbé oró ọta àbọ̀, nǹkan tó bá fi lè mú yàn gbé oró ọta àbọ̀ fún 1 hour.
Oníkálukú máa wà òkè Lásìlásì.
Kò tí nǹkan tó bá fi lè mú èèyàn gbé oró ọta àbọ̀ tí ò kú lẹ́ẹ̀kẹsẹ̀ tí wọ́n fún níbọn ló tẹ́ pé orí níbọn yẹn ti bà tẹ́ni ẹ̀rẹ́ sì lè máa sọ̀rọ̀ jáde. Definitely mi ò bí pé ikú yẹn ló pa, nǹkan mìíràn tó padà ṣe fún. Káwọn bọ́dà wa iná kan yìí máa túra lẹ̀. Ẹ ti lówó, ẹ ti lówó láti ṣoògùn, ẹ lówó láti rúbọ, ẹ lówó ẹ má kẹ́ ẹnìkan tọ̀ yín kọ́ máa fẹ́ sì tọ̀ yín pé kẹ́ máa túra lẹ̀. Ta ni ò bá máa dé bàtẹ́ sùn? Ta ni ò bá máa mú bọ́ pé àbá fẹ́ jáde o, ṣébi tí mò ń lọ yìí, ṣé kí n máa lọ? Sọfáàní kẹ́ máa lọ mọ̀ sí ògo ẹ̀ gbọ́dọ̀ lọ. Ẹ̀ na ilẹ̀ Yorùbá náà ń pè bíbá yìí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wá owó bá tí kò lè, owó bá tí kò lè yẹ kẹ́ máa lọ. Wọ́n yìí bá tí kò yẹ pé yín gan. Owó bá tí kò lè yẹ kẹ́ máa lọ. Ikú àwọn bọ́dà tó máa pa ọkọ̀ máa ń dùn ní pé kí ló ń tẹ ẹ má para yín mọ́, ẹ wà unite. Ẹ wo, ẹ jẹ́ ń dákẹ́ lọ́jà kí ní ìkànnì ń kamilá láti gbà tí mo ti gbọ́ gbogbo.
Mo ní Ìbéèrè fún yín, ẹ ti sọ̀rọ̀ dáadáa.
Kò sẹ́ni tí ò ká lára. Kò sẹ́ni tí ò ká lára.
Ṣé ẹ lè dáhùn ìbéèrè tí bá béèrè lọ́wọ́ yín?
Mo gbọ́ yàrá.
Ṣé ẹ rò pé NURTW, National Union yẹn, ṣe rò pé institution tó dáa ni àbójẹ́ kí ìjọba bá ní òun àti cultism, àwọn tó ń ṣe cult?
Bàbá mi, ṣé kí n sọ tọrọ fún yín?
Yes, sir.
Ẹ ṣe rí ipò yẹn, bóyá cultism ni àbí national, ó ti wà láti ti kọ́ ṣe ló ti ń rẹ̀. Wọ́n máa regulate wọn ni, kò ṣe báǹdì náà. Ọlá pé ẹ rí àǹfààní tẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ ni tẹ́yìn bá àǹfààní tẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀.
Ta ló sọ fún pé Ta ló sọ fún yín pé kò ṣe ban? Who told you that?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n land now, brother.
Okay, sir.
Ẹ jẹ́ kí n land.
Ṣé rí téèyàn bá wà nípò tẹ́ pé ẹ̀yin náà kò sẹ́ni tá máa tọ́ bọ̀.
Kò ń ṣe gbogbo yàn lọ́ lè kọ́ bọ̀dé ẹ̀kọ́ rùn gbẹ̀ yẹ̀rọ sá.
Bàbá mi.
Ó yẹ tún pa again. Ẹ tún òwe yẹn pa again. Nǹkan tẹ́ ń tẹ́ láti sọ invariably pé gbogbo èèyàn ló ní iṣẹ́ burúkú tó ń ṣe. I am not one of them and I will never condone bad behaviour. Ẹ get me sìn?
Bàbá mi.
No.
Bàbá mi.
I will never. Kò ń ṣe òun mo ṣe sọ pé àti kóòtù o àti NURTW, ìjọba òṣìṣẹ́ ní ni, they have to ban them. It has to be banned. Kò wọn láti Ìwọ tó bá ti mú pọ̀ ṣe kọ́ 10 years, 20 years ló láti lò lẹ́wọ̀n.
Bàbá mi, ẹ ní sùúrù. Bàbá mi, ẹ ní sùúrù. Bàbá mi, ẹ ní sùúrù.
Ẹ gbọ́,
Bàbá mi, ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ lè má máa jagun pẹ̀lú bọ̀. Ẹ lè má jagun pẹ̀lú bọ̀.
Kéèyàn gan fẹnu, èèyàn gan lè fẹnu pààyàn ó ju tìbọn lọ. Sọ
Ṣé ẹ gbọ́, ẹ lè má fẹnu bá tèèyàn jẹ.
Ẹ má dáhùn.
Ṣé ẹ gbọ́, ẹ gbàgbé yẹn. Kọ́ ẹ máa para ọmọ mọ̀lẹ́ kìdí àṣẹ. Ẹ ti lówó, ẹ má tura lẹ̀ mọ́.
Ẹ sà, ìjọba la máa bẹ̀, ìjọba la máa bẹ̀ kọ́ bá ní NURTW.
Owó ti wà ẹ jẹ́ pé
Mò ń bọ̀, ẹ jẹ́ sáré fún yín ní case study kan. Èèyàn tó owó jọ àbí èèyàn lọ yáwó, ó lọ ra bọ́ọ̀sì. Wọ́n dẹ̀ sọ pé kó sanwó bọ́ọ̀sì ẹ̀ bí abẹ́ in the next 3 years or 4 years, àbí márùwá ló ra àwọn ní kó máa sanwó. Kò ní rójú owó. Àwọn agbèrò wọ́n á na conductor, wọ́n á na driver, wọ́n á yọ ilẹ̀kùn mọ́tò. You understand? Do you think it's a good thing? Ṣé máa dúró àwọn èèyàn tó pípẹ́ ní tó ti ní lára? Àwọn national ló ń ṣe gbogbo kíní.
Bàbá mi, lọ́wọ́ yìí wọn ò ń ṣe yẹn mọ́, wọn ò ń lọ dírẹ́fà mọ́, wọn
Àwọn ló ń ṣe gbogbo àwọn ticket oríṣiríṣi tó ń jà tó ní jẹ́ káwọn kan, àwọn bus driver kọ́ rí ojú èrè. It has to be banned. Ìjọba ò mọ nǹkan tó ń ṣe because they're losing billions. Òun lọ people yìí lọ́ ṣe wọ́n kọ́ máa pín mọ́tò, kọ́ máa náà ń pín mọ́tò. Mo gbọ́dọ̀ ẹ̀ nílé ayé ẹ̀ ń pín mọ́tò fún wọn yẹn, SUVs worth 35
Kí ló dé? Ṣé mọ́tò yẹn ń bí nínú ni?
My sister, nǹkan My sister, nǹkan burúkú ni, nǹkan burúkú ni the highest order.
Ń bí nínú ni. Èmi ò ṣàjẹ́ nínú owó wọn, kò dẹ̀ ní mí lára.
We have to say it the way it is.
Igi Bóníkàlùkù ṣe máa gbogbo wọn ò lè sùn ká kọrí sí
Àwọn èèyàn kan ló ní lára. Àwọn èèyàn kan ló ní lára kó tó lọ máa
Wọ́n sì ń ná wọ́n sì ń tọ́jú àwọn kan, wọ́n sì ń tọ́jú àwọn kan.
Public funds ní gbogbo nǹkan tá à ń sọ yìí.
Ẹ mọ nǹkan tí ẹ mọ nǹkan Ẹ mọ nǹkan tí wọ́n sọ tí màá yìí sọ.
Kì í ṣe láì yín náà.
Ó taka òṣì dàbí.
Àwọn kan ń sọ ni.
Ẹ ṣé kí mo lè sọ̀rọ̀ sí mo lè sọ̀rọ̀? Ok, àǹtí tó sọ pé tó bá sá lọ yẹn, ọ tó ní jpron sá lọ yẹn, baálẹ̀ ò sá lọ o, kò sá lọ o. Baálẹ̀ tó ń sọ bó ṣe pé sí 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 ni o. Ó dàgbà jẹ́ bá dára lóhùn o, ṣóun sá lọ? Yes, mo lè fún nọ́mbà ẹ̀, mo lè fún nọ́mbà baálẹ̀ sí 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 sí. Ó ní mo kò sá lọ o, ó wà nù fàdé yìí o.
So that's why if you shut it down,
Ó wà nù fàdé yìí, nǹkan kò yẹ sí, nǹkan kò ṣe, nǹkan kò ṣe o. Ó wà nù fàdé yìí, bó ṣe bàbí sọ̀rọ̀, ó ní kí kò sá lọ, kò sá lọ. Àti ìfẹ́ bá sọ̀rọ̀, kò sá lọ.
Ẹni sùúrù.
Kò sá.
Ẹni sùúrù sáà. Ẹ thank you fún information tẹ fún ó dà bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ̀rọ̀, ó lè má yé wọn. Ṣẹ̀bọ̀ bẹ́ẹ̀ ni ṣe wá bẹ́ẹ̀ ṣe bá wọn tọ̀ wọ́n lẹ̀ sí ẹ ló dà ṣó ti yé yín?
Kódà mo lè fún mo lè fún nọ́mbà baálẹ̀, mo lè fún nọ́mbà baálẹ̀ báyìí kó pe baálẹ̀.
Orí ayélujára.
Ọmọ yóò ṣàgbàfọ̀, ń kaṣọ wálé.
Ẹni sùúrù, ẹ̀jẹ̀ má bínú.
Ẹ kì í sọ̀rọ̀ kan fún yín.
Ẹ ní láti fún wa nọ́mbà àwọn àìsàn pẹ̀ parọ́.
Irú ọmọ kan sọ fún yín, ṣẹ́rí ẹ tó bá pààyàn, ṣẹ́rí ẹ tó bá pààyàn, ó máa pa òun náà ni. Ṣẹ́rí bá ṣẹ́rí, mò ń sọ bíi 2020, 2013, 2014, baálẹ̀ àti tọba wọn máa ń ka scores ni. Nígbà mo ti palẹ̀ lẹ́ni, mo ti palẹ̀ lẹ́ni, mo ti palẹ̀ lẹ́ni, mo ti palẹ̀ lẹ́ni. Ọ̀ tí mo sọ ìkọ̀nfàmù ni torí mo ní business ń bẹ̀. Ọ̀dọ̀ baálẹ̀ lèmi wà. Àwọn tí wọ́n sá ọ̀ tí tọ́ba àti àmọ̀rẹ́ ọ̀tọ́ bá ti géyàn lórí tẹ́ pé wọ́n dẹ̀ fi play ball láti ọ̀dọ̀ jpron.
Ṣe gbọ́?
Wọ́n fi ń play ball báyìí, wọ́n géyàn lórí, wọ́n dẹ̀ fi ń play ball. Sọ fún mi ní nǹkan tí mo mọ̀, wọ́n fi ń play ball lọ́dọ̀ tiwọn lọ́hùn. Wọ́n ṣe ìparí ìjà fún báyà àti tọ́ba kò tí ì ju 2020. Gbogbo ẹ̀ lèmi wà ẹ no, èmi mọ̀ wọn ni. Ṣẹ́rí àwọn tọ́ba wọn àti àwọn ọ̀rẹ́ wọ́n ti sọ business tèmi ni. Torí tọ́ba bẹ̀rẹ̀ báyìí, wọ́n kàn ní ìpọ̀ lọ́wọ́ rọ̀ lẹ́ báyìí, wọ́n máa shoot àwọn tó that side, wọ́n máa dàgbọ́n bolè sọ́nà tó that side ni. Wọ́n dé business tèmi dẹ̀ ń ṣe, ọ̀rọ̀ máa ń sá pé ah.
Ti ń ṣùtì àwọn èèyàn níbẹ̀ yẹn o, àwọn ò lè wá síbẹ̀ yẹn mọ́. Egbò tó bá wà nínú business, tó bá wà nínú kíní, nínú business mi, wọ́n máa sá lọ pé wọ́n lè kíní. Ó ti yé yín. Ẹ wò, ẹ bẹ́ẹ̀ kí n sọ gbogbo ẹnu orí afẹ́fẹ́ la wà yìí bọ̀. Nǹkan mo fẹ́ sọ fún yín, mi fẹ́ sọ̀rọ̀ jù, mi fẹ́ sọ̀rọ̀ jù. Mo mọ àwọn méjì.
Bó ṣe lọ, bó ṣe rí gbọ̀ngàn ẹ, bó ṣe rí gbọ̀ngàn nìyẹn. Ta ló mọ Ta ló mọ Fádèyí bí?
Ṣé máa parọ́ ni?
Ta ló mọ Mushin bí? Ta ló mọ Fádèyí?
Gbogbo wọn ni mo mọ̀. Èmi ọmọ wọn gbogbo wọn ni mo mọ̀.
Ọmọ bá lè kú sálẹ̀ lálẹ́ yìí.
2001, 2002, 2003.
Àti àmọ̀ tí ọlọ́run àti ọjọ́ máa bára wọn fà á ní ẹ báyìí kọ́ parọ́ fún ọjọ́ àti àmọ̀.
Ọmọ bá lè kú bíbá yìí lálẹ́ yìí.
Wọ́n tó máa ń bára wọn fà á ní. Wọ́n sọ wọ́n báyìí tẹ́ pé bí ṣe gbé mọ́tò wọlé báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ń dàbọ̀ bolẹ̀ fún àti ọ̀dà side ni àti jpron pápápápápápápá yọ̀ mẹ́ta lọ́pa. Wọ́n dẹ̀ kaskọ́ọ̀sì ni ẹgbẹ́gbẹ́ ẹ̀rọ sọ bẹ́ẹ̀, ẹ̀ tó wọlé sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ kaskọ́ọ̀sì ni. Ẹ wò, bí fẹ́ gbogbo wọn sọ̀rọ̀, bí fẹ́ gbogbo wọn sọ̀rọ̀ tán, kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn para wọn ni.
Ẹ ti sọ̀rọ̀. Ẹ ti sọ̀rọ̀.
Wọ́n jọ para wọn ni.
Ẹ fi gbogbo ẹ ti sọ̀rọ̀.
Wọ́n jọ para wọn ni. Ó ti yẹ iṣẹ́ rí ẹ tó kù yìí. Ó ti rí àwọn èèyàn tí mo mọ̀ kọlọpàá balẹ̀. Èmi mo pe balẹ̀ pé ọ̀rọ̀ ẹ̀wọ̀n báyìí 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 báyìí, ọlọ́fẹ́ á pa ẹ́ o. Balẹ̀ ní Aláàjì, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ó wá bá mi lọ́fíìsì mi ni. Mo lè fi nọ́mbà jẹ́ pro kẹ́ pè é sí yẹn gbọ́ jẹ́ pro.
Ògiri nílé o, ògiri nílé o.
Ó dàbọ̀ jọ.
Ẹ bọ́lẹ̀ sí máìtì mọ́tò, ẹ bọ́lẹ̀. Ẹ má wà lọ́wọ́ pariwo ibà.
Ó wà ní fọ́tò bó ṣe wà yìí. Kò sá ẹgbẹ́ mi mọ́lẹ̀, ẹgbẹ́ mi mọ́lẹ̀, ẹgbẹ́ mi mọ́lẹ̀ àtẹ̀mọ̀ yá.
Ẹ̀yin kọ̀, ẹni tó mú tájẹ́ẹ̀tì wọn tó bọ́lẹ̀.
Ẹ no.
Òkè láwọn tájẹ́ẹ̀tì ẹni tó sọ̀rọ̀, ó máa gbàgbé nǹkan tẹ́ ẹ̀ sọ náà. Ẹ má yí tájẹ́ẹ̀tì.
Mi Mi ìfẹ́ sọ̀rọ̀ jù ní mọ́ ni.
Bàbá mi.
Woman sọ pé ìyàbọ̀
Bàbá mi. Ẹ má ẹ ní ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀, but
Orí bíbá ẹ lára wà tí Yorùbá ti sọ̀rọ̀, ẹ má interject wọn. Ẹ tẹ́ interject láti sílé aláriwo náà. À ń bẹ̀ lórí Facebook àwọn àwọn ti yé wọn.
Àti àmọ̀ wọ́n ṣe ní jpron sálọ báyìí pé ló sálọ báyìí. Mo pe jpron ṣe ti sọ wá gbọ́n ló ti sálọ. Ó ní sálọ bá wà láti ṣe ẹ̀ ń bìlì fún wọn ni. Òun wà ní ọgbà náà. Mo dẹ̀ bọ́ wọn famous, mo bọ́ wọn school boy, gbogbo wọn ni mo bá sọ̀rọ̀ ń bẹ wọn ní bàbá wà
Ẹ̀kọ́ tẹ́lẹ̀ yẹn ṣe sọ bẹ́ẹ̀ ni pé ẹ mọ tó ṣẹlẹ̀, àwọn information tó fáwọn náà ni wọ́n ṣe sọ bẹ́ẹ̀.
Èrò
Sọ èyí ìṣẹ̀lẹ̀ tó bá fi ẹ̀fọ́ wọn wá ló o.
Kò sálọ, kò sálọ. Ìfò gan, ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbọ́ kíkó sínú ọ̀kadà kan ló fi lọ pa o. Inú mọ́tò ló wà báyìí. Òjò ń rọ̀ ọjọ́ yẹn níjọ́ Sunday, òjò ń rọ̀, wọn ò tún fún yín tó. Òjò ń rọ̀, òjò ń rọ̀ ọjọ́ yẹn, kò sẹ́ tó wà ń ta, wọn ò sí ta. Òjò ń rọ̀ ọjọ́ yẹn ni. So òun wá wọ bó ṣe wọ èrè báyìí ni bọ̀bọ̀ fọgànàṣà yẹn fún ló múṣẹ́ lẹ̀. Òjò ń rọ̀ báyìí ni. Wọn ò tẹ́tẹ́ tí fẹ́ gbọ́, wọn ò tún bá mọ́tò ẹ̀ lẹ́yìn. Ẹ wò ó, dàbọ̀ jàre, ẹ máa bá yín sọ̀rọ̀. Wọn bá mọ́tò lọ gbogbo yẹn kọ̀
Sọ nípa wá parọ́.
Òjò rọ̀.
Kò dára kó tá a sọ nìyẹn. Nípa mọ́tò ẹ̀ lẹ́yìn. Ẹ má parọ́. Nǹkan tó ẹ má lọ gbọ́ nǹkan tó àwọn blogger bá sọ.
Gbogbo yẹn tó bá sọ sórí yẹn, ó ti yẹ òjò rọ̀ jọ Sunday ni.
Ẹ má lọ gbọ́ nǹkan tó àwọn blogger sọ tí èso ojú ìta wá ń sọ kò dáa.
Alẹ́ Sunday báyìí, alẹ́ Sunday báyìí, àtàwọn alẹ́ Sunday báyìí ó ń rọ̀ ni. Òjò dẹ̀ ń rọ̀ gbọ́dọ̀ yẹn, òjò ń rọ̀, ẹ̀ lọ́bẹ̀rẹ̀, òjò ń rọ̀, òjò ń rọ̀, so kò sẹ́ni bọ̀dí ń ta.
Ẹ sà, Mr. Sir, mo ní ìbéèrè fún yín sà, mo mọ̀ bóyá yín lè béèrè. Ṣé ẹ rò pé nǹkan tí àwọn NURTW àti kóòtù tó ń ṣe, ṣé ẹ rò pé tó
Ẹ bá sọ̀rọ̀ kóòtù bí báyìí. Ẹ bá sọ̀rọ̀ pé ẹni sọ pé ẹ̀kọ́ ti gbélé ẹ̀mejì ní ìgbẹ́jọ́ kò bẹ̀.
tó bẹ́ẹ̀? Ẹ hold on, ṣé ẹ rò pé Alright, that's fine.
Ẹ lọ, ẹ má béèrè bí báyìí.
Ṣé ẹ rò pé it's about time fúnjọba láti caution wọn àbí kọ́ tẹ̀ bá ní NURTW?
Ìjọba ló ń lò wọ́n, ẹ̀gbọ́n mi. Ìjọba ló ń lo gbogbo wọn. Ṣé èèyàn mọ̀ ni? Ìjọba ló ń lò wọ́n. Àṣírí bòkè fún yìí, olórí yẹn wà bẹ́ẹ̀ sí.
Lọ́wọ́ Exposure.
Ẹ fẹ́ gbọ́? Ẹ fẹ́ gbọ́?
Ẹ yẹ kí èmi question lọ́wọ́ yín.
Ẹ fẹ́ gbọ́? Olórin tó wà bẹ́ẹ̀, olórin tó wà bẹ́ẹ̀.
Pé ìjọba náà ń ṣiṣẹ́ fún.
Ìjọba ló ń lò wọ́n. Ẹ̀wọ̀ ẹ̀kẹ́ ẹ̀jẹ̀, ìjọba ló ń lò wọ́n. Olórí tó wà bẹ́ẹ̀ yìí gangan, ibo ló kó wọn wọlé wọ̀lú? Ìjọba ló ń lò wọ́n náà. Kí lẹ expect?
Oh, really?
Ẹ̀dẹ̀ mọ ìkọ́ tó ti ṣe fún ìjọba. Ah, àṣírí wà lọ́wọ́ àwọn abáyẹ kàdá kẹ́pẹ́ tó ṣe fún ìjọba yẹn kò lè sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé àwọn náà máa ń dìbò fún ìjọba. Wọ́n jọ ń lo ara wọn ni, kò ṣe pé ìjọba ló ń lò wọ́n o.
Ah, ṣé wàá rí àti àmọ̀rí, etí ìjọba ń lò lára wọn ló pọ̀ jù. Àṣírí mo sọ fún
Wọ́n jọ ń ṣiṣẹ́, àwọn náà tẹ̀ka fún ìjọba.
Ìjọba ló lò wọ́n. Amọ̀rí, ẹ máa gbọ́ tó fi lò wọ́n ní pé Time election sí.
Àti àmọ̀rí. Àti àmọ̀rí, Ṣe tó bá ní ẹ kì í fún yín lọ́rọ̀ kan, tó bá ní èèyàn 10 kan kú ní Balógun yẹn.
Ẹ wò, àṣírí lẹ̀ ń gbọ́ lórí ọ̀rọ̀ Tọ́ba Ìjàyà. Àṣírí lẹ̀ ń gbọ́ yẹn o. Ẹ gbọ́ bí wọ́n ṣe sọ wípé òun náà ti gbẹ̀mí àwọn èèyàn sẹ́yìn. Ẹ gbọ́ bọ́n ṣe sọ wípé wọ́n ń fira wọn cascos. Ẹ gbọ́ bọ́n ṣe ń tú àṣírí. Òun lèmi náà ṣe sọ wípé olè ò ní jàgbà kó má ṣe lójú fìrì. Tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Kó tó lè di wípé àwọn kan kan máa di pàǹpà, wọ́n fẹ́ lọ́ọ́ fìbọn pa lágbájá. Ẹ wò dáadáa, ó ṣeé ṣe kí lágbájá yẹn náà kó ti fìbọn pààyàn rí. Èmi ò sí ń bẹ o, ojú mi ò tó bọ̀, ohun táwọn èèyàn ń sọ òun náà là ń gbọ́. Torí pé lẹ́yìn ikú Tọ́ba Ìjàyà yìí, oríṣiríṣi ìròyìn, oríṣiríṣi information, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ń jáde. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká máa ṣe rere. Ire ló pé o, ìkà ò pé. Kò dẹ̀ sí àṣegbé, àṣepamọ́ ló wà. O lè ṣe kó o rò pé o ti mú jẹ, o ti jẹ lọ, o ò jẹ lọ o. Ọlọ́run bẹ́ẹ̀ sún ọjọ́ yẹn síwájú ni. Tásìkò bá tó, ṣíkún báyìí ni Ọlọ́run máa mú ẹ. Ọlọ́run kúkú dẹ́ni tí ò lè mú. Ẹ̀yin tó wá jẹ́ wípé kẹ́ ẹ máa fẹ́ra yín cascos, òun náà lẹ́yìn láàyò. Ẹ bá dákun, ẹ bá dábọ̀, ẹ bá fi iyè dénú, ẹ bá jáwọ́ kò nínú àpọ̀n tí ó yọ, kẹ́ ẹ máa da omi lákaná. Kí là ń géènì nínú pé à ń fi ẹ̀mí ara wa ṣòfò? Kí là ń géènì nínú pé à ń wéṣì ẹ̀mí ara wa? Ẹ jọ, ṣẹ́ni tẹ́ ẹ pa yín sìn, ṣẹ́ ẹ lè jí padà? Kí wọ́n láǹfààní ẹni tẹ́ ẹ pa tẹ́ ẹ lè jí? Irú agbára wo nìyẹn? Agbára tẹ́yìn kan ní òun ní kẹ́ ẹ fi pààyàn. Ẹ ò ní agbára tẹ́ ẹ lè fi jí padà. Ẹ́ Ọlọ́run dáyàn, ẹ̀yin wá pa ẹ dẹ̀ rò pé ẹ máa lọ scot free. Ẹ lè lọ scot free. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́, ẹ bá mi share kó go viral, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV tó yẹ pé gbà ọkọ lélẹ́yìí tẹ́ kọ́ máa kọ̀ sí péjì, kẹ́ wá fi ọkàn yín hàn lábẹ́ comment section. Ọ̀rọ̀ láti gbọ́ yìí o, ẹ̀yin lólùfẹ́ kan ní, ẹ̀yin lólùfẹ́ Ẹlẹ́ẹ̀lẹ́ Global, ọ̀rọ̀ ni gbogbo wa ti gbọ́ yìí. Kí lẹ rí sí? Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yẹn? Ṣe rí i pé àwọn èèyàn sọ̀rọ̀ ilẹ̀kùn, oníkálukú ń mú opinion títí ẹ̀ wá, oníkálukú ń sọ nǹkan tó mọ̀ nípa Tọ́ba Ìjàyà. Ṣé ẹ ti rí i? Ó jọ gàtè, kò jọ gàtè, ó ti fẹsẹ̀ méjèèjì tìrò báyìí o. Àfàìmọ̀ kó má jẹ́ wípé nǹkan tí Tọ́ba gbìn sílẹ̀ òun ló ká. Ẹ bá mi share fídíò yẹn jọ, ẹ bá mi share fídíò, kẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ̀yin náà ẹ wá fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Kí lẹ̀yin ti rí sí? Kí lẹ ti rò sí? Ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section, ká lè jọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ẹ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Mo tún padà bọ̀ o. Ire o.